Bismillah. Àwọn afáwà.
أعوذ بالله من الشيطان الرجيم. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلاقتحم العقبة وما أدراك ما العقبة فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا متربة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة. ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد وصحبه وسلم.
الله يسلم.
Ọpẹ́ ni fún Allah subhanahu wa ta'ala.
Alhamdulillah.
Ọba alágbára lórí gbogbo nǹkan. Ọba ṣèyí tí ó wù ú. Ọlọ́run ọba tó jẹ́ pé bí ṣe wù ú, òun náà ní máa ṣe nínú ọlẹ́. Ọba wọ Ọlọ́run ó lè tẹ ọ̀rọ̀ lẹ̀ fẹ́lòmíì tí ó máa lò ó tí ò ní lò tán.
Allahu Akbar.
Bọ́bá sì wù ọba yìí, ó lè rọra yín afẹ́lòmíì rọra kánkánkán fún.
Yóò pè ìbú ẹ̀ fún.
Ẹ tí ó wàá máa lò ó ní pẹ̀lú bẹ̀rù pèsè kìíní yìí ò ní tán báyìí.
Allahu Akbar.
Ẹlòmíì sáà ń bu náà ni tí ọmọ ibi títí mu.
Ó lè má máa.
Ọba yìí náà ní í ṣe méjèèjì, okò ẹ̀ náà ni òun náà lọ́ba albasit.
Allahu Akbar.
Máa tẹ orí rẹ̀ fẹ́ tó bá wù ú, òun náà sì ní kọ́bìd. Ọba sì wọ Ọlọ́run, ó lè gbà lọ́ọ́ mú fẹ́lòmíì.
Allahu Akbar.
Ọkà lẹ̀ fún yóò máa jù sí gbọ̀ bá tó bá wù ú.
Ní ìdí ẹ̀.
Nínú tí máa lo máa ń yàṣà rẹ̀ fún náà lọ́rọ̀. Ọlọ́run ló wọn Ọlọ́run yarzuqu man yasha. Ọlọ́run lẹ́ni ọba wù mí ni mọ̀ sáàsì kì í fún. Ọba yìí náà la kí òun la kì í nú ọlá àlá rẹ̀ alágbára. Ọlọ́run adúpẹ́ fún ọ látara oore rẹ̀ lára wa.
Alhamdulillah.
À ń fi títóbi rẹ̀ a fi ń bẹ̀ ọ́. Ìwọ lọ́ba tó tẹ́ àsìkí lẹ̀ fún wa lórílẹ̀‐èdè yìí tí a sì ń rí lò gbogbo ohun táwa ṣe tá a máa ṣe tàbí èyí tá a ti ṣe tó lè fa kọ́ ká ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ kúrò fún wa, dárí ẹ̀jìn wa Ọlọ́run.
Àmín.
Wàá darí wa séyìí tí ó máa dùn mọ́nú tírí Ọlọ́run ọba àlékè ọlá tó fi máa tẹ́ àsìkí rẹ̀ lẹ̀ fún wa.
Àmín.
Fàlùbáríkà sí gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa tá a bá ṣe.
Àmín.
Ìkẹ́ Ọlọ́run ọlọ́ Ọlọ́run kó máa bá síwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹni èyí tó fi gbogbo nǹkan yé wa nínú ẹ̀sìn. Òun náà máa ń bẹ lọ́hùn. Bọ́lọ́hún mo forúkọ rẹ wá ìsọ́ orí ibi tá a sì wà tá à ń sọ̀rọ̀ ọba nìyẹn nú ètò wa yìí. Kọ́lọ́n kó gbà wá láàyè tẹ̀síwájú jù báyìí lọ lórí ẹ̀.
Àmín. Àmín.
Ànábì máa ń sọ fọlọ́run akí àwọn onígbọ̀wọ́ láàyè ibi tá a dé yẹn. Torí tí ó bá sí àlùbáríkà oore tọ́lọ́run ṣe fún wọn tó ní wọ́n wá jẹun ẹ̀mí.
Bàtí láǹfààní.
Torí tọ́mọ ènìyàn tí sẹ́ńjì bá ti wà lọ́dọ̀ ẹ̀ tọ́ọ̀gì ni máa ń yà.
Innal insana la yatgha.
Tọ́ọ̀gì lọ́mọ ènìyàn dá. Tọ́ba ti di pé òní sẹ́ńjì lọ, gbogbo ohun tí ọ̀yọ́ náwó sí ni ó máa ná sí. Tó bá jẹ́ gbogbo àwọn tí wọ́n ń lówó lọ nínú mùsùlùmí tí wọ́n bá ná síbi tó yẹ ni kò yẹ kátẹ́gùn kó pòfo àìrí wá sí gbọ́.
Allahu Akbar.
Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ló jẹ́ pé ibi tí ọ̀yọ́ náwó ẹ̀ sí ibẹ̀ ní ná sí.
Ibi tí wọ́n ti
Tọ́ọ̀gì lọ́mọ èèyàn máa yà. Ọlọ́run wá ṣeun, ó jẹ́ káwọn kan jẹun ẹ̀mí nínú tọ́lọ́run fún wọn tí wọ́n máa ń ná.
Allahu Akbar.
Àwọn kan ní wọ́n ti máa ṣe irú àwọn ètò báyìí wọ́n ti gba wájú ń bẹ̀ tí ò sígbà kan tí wọ́n náà nínú sí olóore.
Allahu Akbar. Nínú Kódà wọn ò tún ní fẹ́ kéèyàn
Wọn ò tún ní dákọ̀ ara wọn. Ọlọ́run mọ́kùrá sì kí wọn o.
Dákọ̀ ara wọn. Àmín. Àmín.
Àwọn àjọ tí wọ́n wá ní ẹgbẹ́ tó da tó sanwó ètò yìí, ọba tó kó wọn jọ fún àánú ẹ̀, àwọn náà kóra jọ fún báńsì kí ìjẹ́ mo ṣe máa lọ dáadáa ni.
Organization of Wọ́n á fi tẹ̀sìn kan.
Wọ́n wá fi tẹ̀sí ẹ̀sìn gan ni wọ́n fi gbé kalẹ̀.
Allahu Akbar.
Àwọn la fi bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹgbẹ́ náà Ọlọ́run má jẹ́ ọ̀fọ̀ o.
Àmín.
Ìjẹ́ mu iná lò Ọlọ́run má fi dẹnu kọ̀ọ̀kan yín láàmú àtàwa náà. Ọlá àti tóbi Ọlọ́run. Ọlọ́run a dúpẹ́ fún ọ látara oore rẹ tó ṣe fún wa. Bá a bá ń fi ọkàn bá ètò wa yìí lọ, tá à ń bá a lọ, àárí wípé ọ̀rọ̀ tó jẹ mọ́ pé ẹ̀sìn wa, ẹ̀sìn tó jẹ́ sí wípé ó ń júwe fún wa pé Ọlọ́run khalaqalakum ma fil ardi jami'a.
Ọlọ́run ti jó yá pé gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ ayé pátá ẹ̀yin ni mo dá fún.
Allahu Akbar.
Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ ayé ẹ̀yin ni mo dá fún.
Kó máa ṣàǹfààní fún wa.
Ó fẹ́ yí pẹ́ sìn ọ̀sọ́ fún wa pé ká máa káàkiri. Ẹ̀sìn ọ̀sọ́ wípé àfi tó bá ní a má débẹ̀ ni mùsùlùmí ò gbọ́dọ̀ débẹ̀. Ní tó bá ní a má jẹ ni là gbọ́dọ̀ jẹ. Èyí tó bá ní a má mu ń là ní mu. Bọ́ bá ti yẹ lẹ́yìn eléyìí, Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ ayé ẹ̀yin ni mo dá fún.
Wala tansa nasibaka mina dunya.
Ara ẹ̀ náà ni ó fi ń jú wa níwèé pẹ́sìn wa yìí, ẹ̀sìn tó jẹ́ sí wípé ó ń lé wa kú òǹdí òsì àti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tásìkí wa tó fi lè máa lékún. Ẹnu èyí tá a sọ yẹn náà, Ọlọ́run jẹ́ ó ṣe aláǹfààní ká lè ráàyè tún tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ míì eléyìí tá a fẹ́ bá ní sọ.
Àmín. lórí àwọn kókó Naam.
Ẹ̀sìn yìí, ẹ̀sìn tó gbógun ti òsì ní àti lo ọ̀rọ̀ àdúrà nábì, Allahumma inni a'udhu bika minal kufri wal faqr.
Naam.
Ọ̀kan nù àwọn aṣíwájú wa Sufyanu Thawri, kọ́lọ́n kọ́ba ní kẹ́, ó ní la an àjìmáwò indi arba'ina alfa dinar, kí wọ́n wọnú àpò mi kí wọ́n bẹ́ 40,000 dínárù, àtà àmútu àníhà, kí n wá gbẹ́mìí mì kí wọ́n pè tí mo fi ilẹ̀ fáwọn ọmọ mi nù, ẹbí mi nù yẹn, ahabbu ilayya.
Àmín. Allahu Akbar.
Mo fẹ́ràn mi fákìrìn ju kí n máa fòsì lo ìgbà lọ.
Ìgbà lọ. Allahu Akbar.
Sufyanu Thawri àgbàfà ni.
Ó jẹ́ kánú àwọn àgbàfà.
Ó ní kóun ó kún wọ́n wọnú àkáǹtì, wọ́n wọnú owó òun pé tóun fi fáwọn ẹbí òun.
Ó bówó tó pọ̀
Àwọn náà ṣàdédé wí, ànábì àti sọnù ọ̀rọ̀ tó ṣáájú.
Sallallahu alaihi
Ànábì náà wí fún sàbẹ̀ kan nígbà olówó fi gbogbo owó òun lẹ̀ fún Islam. Ànábì sì bá sùn onílàjì kan, ànábì láìgbà lọ rẹ̀. Ó tún débi làtà, ànábì ní òsín kankan, ṣùgbọ́n sádù bùnà wàkásì ni.
Naam.
Ànábì ní wàsílùsù kẹsìr.
Allahu Akbar.
Ìlà mẹ́ta tó fẹ́ filẹ̀ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀.
Ó ti pọ̀
Là á ń tẹ dá a àlàkà àgbìnìyà, kó o kú kó o fà àwọn ẹbí rẹ lẹ̀ lọ́lọ́rọ̀.
Ló dáa.
Hayrun min an tatruka wọn alatan.
Allahu Akbar.
Olóore ju kọ́ wá fẹ́lẹ̀ lólòsì lọ. Yatakafafuna nas. Tó a máa gbé gbàgbé.
Allahu Akbar. Wọ́n máa tọrọ jẹ.
Wọ́n máa tọrọ jẹ. Ẹ̀sìn wa nu.
Bàbá àwọn ló kú là ń fi ń tọrọ jẹ.
Ẹ̀sìn wa nìyẹn. Irú ẹ̀ náà ni ẹ̀rí pé irú ọ̀rọ̀ ànábì náà ni Sufyanu Thawri ọlọ́gbọ̀rọ̀ tiẹ̀ náà lé.
Tọ́jà àfa àgbà Àfa àgbà ló náà yà sọ.
Ó ní kí wọ́n wọnú Tóun ní wọ́n máa ka bíi arba'una alif, 40 dinars.
Àkáǹtì òun.
Ó ló pé òun fẹ́ràn ẹ̀ dukọ́ jẹ́ pé ńjọ́ tí òun bá kú, Owó ńlá ni.
nínú ọ̀dọ̀ wa láàrin àfa wa. Káṣí ẹ̀ fojú wò.
Tóun bá kú, ẹ̀bá ń gbà bá tá a bá sùn kíní rẹ̀.
Naam.
Tóun bá kú, kún wọn bá ń tó tó báyẹn, ó lólóore ju òun, ó lóore fún òun ju mi fàkìrì.
Allahu Akbar.
Jókòó wọn máa sẹ̀mí olùsí lọ. Fàkìrì yà omi lówí o.
Allahu Akbar.
Òsíjọ́ kan ẹjọ́ kan so.
Ọjọ́ kan. Ah, àti pé ẹ̀sìn òfó sí.
Olóhùn ọ̀farama wàzúlì fi su'ali nas àti yẹpẹrẹ tí ń bẹ́ẹ̀ bí ká lọ́ọ́ máa tọrọ lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ dákun, ṣe jẹ́ nǹkan fún bẹ́ẹ̀.
Ọmọ yẹn sì máa bínú tẹ bá ń béèrè nǹkan lọ́wọ́ wọn.
Wọ́n bínú. Torí náà ẹ̀sìn wa, ẹ̀sìn tó pè wá lọ síbi ọ̀pọ̀ nǹkan lọ́wọ́ tẹ́lẹ̀ fún wa. Gbogbo wa kọ́ la lè dọlọ́rọ̀, má sí ọ̀rọ̀ tá à ń sọ yìí, má sì gbọ́.
O, kókó ọ̀rọ̀ nù.
Ìpèpè yóò pèpè lọ síbi wípé kápẹ́ gbogbo wa lásà wa máa sá tẹ́lòmíì ti sá àṣà pajúdé tó ti tara pé mo sáfẹ́ lówó, mo fẹ́ lówó, tó ti di kèfèrí wájú Ọlọ́run.
Tó ti ya nǹkan mi. Allahu Akbar.
Má sì gbọ́ lọ bẹ̀.
Orí ẹ̀
Bọ́ ọ bá wá tó ṣiṣẹ́ tàwọn ojú ọ̀nà tá a máa kà tọ́lọ́run bá sowó fún ọ wọ́n bí ìwọ ní ìmà ó ti dáa. Bọ́ ọ bá wá ní àwọn ọ̀nà míì bẹ tẹ́sìn tẹ́sìn sọ pé kọ́ ọmọ rùn pa nínú ẹni takafulu ìṣìmáyì.
Allahu Akbar.
Takafulu ìṣìmáyì nípa ọ̀rẹ́ ní tó nílẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Táwọn bá mójúṣe wọn bọ́ọ̀sẹ̀ tí ì máa ságbé wọ́n máa máa tẹ́ni yìí bùkátà.
Wọn náà sì
Kò sígbà tó bá wá jókòó kẹnu ọ̀nà ẹ̀. Ọgbọ́dọ̀ tí máa wo pé ẹni yìí ó ń bùkátà kábẹ́ agbára tèmi sì ká ọ̀yà.
Jíjẹ́ tún jẹ́ mú tiẹ̀ mọ́ tèmi.
Ara bá sì gbélé ayé nírọ̀rùn nù.
Á fara tira wa ni.
Àfàrà kì í ṣe pé wọ́n tọ́ wa ní ó ti àgbà pé ọ̀dọ̀ tèmi nìkan lọ́sà gbọ́dọ̀ tí máa da kí àwọn kan wá máa sunkún àìrí bùkátà gbọ́. Kọ́ wa máa wọnú ilé, kọ́ wa máa dunnú, ò ní dùnnú.
Ò ní dùnnú.
Ò ní dùnnú. Nítorí ara ń tọ́lọ́ tí bẹ́lẹ́gbẹ́ tí wọ́n wà nù bànújẹ́, ara ń tọ́lọ́ ń fi fún ọnu nítorí àwọn tí ń bẹ́lẹ́gbẹ́ káwọn náà ó lè kó lè nu omijé ojú wọn.
Allahu Akbar.
Kó lè nu ọ̀wárí yẹn ṣe.
Èyí ni wọ́n ń pè ní takafulu ṣìmáyì, kájọ fara kíra wa, kájọ fara rora wa.
Ká fara rora. Ká fara dẹ́ra wa.
Ẹnu tẹ́sí kẹgbẹ́ fún ọ ni wípé àfara ròyàn, àfara kéré yàn, ọ gbọ́dọ̀ gbàgbé àwọn tí ìtọ́jú wọn lórí ẹ̀dọ̀ràn yàn. Fàbùdá bí màtàrú.
Ọ̀lọ́.
Nígbà ọba wa ṣe tinú ilé, ó ṣe tìyàwó ẹ, ó ṣe tọmọ ẹ, ó tún wá rí wípé ó ṣe tàwọn òbí, ó rí wípé àkíní ìtúnṣẹ́kù ọwọ́ àwọ àwọn tó tún súnmọ́.
Àwọn òbí rẹ̀.
الأقرب.
Al-akrab fal-akrab.
Akrab.
Àwọn tó súnmọ́ táwọn náà ń bùkátà. Ìyẹn náà pè ní takafulu ṣìmáyì. Takafulu ṣìmáyì gbogbo èèyàn kọ́rọ̀ lọ́rùn. Òkè àgùnkàyà lọ́lọ́run pé nítorí pọ́nmọ èèyàn ẹ̀dá tọ́lọ́run dọ́mọ èèyàn ni wípé ubuzat
Ìfẹ́ tara ẹni nìkan.
ọmọ pọ̀ fọmọ nìyẹn kásá pé mi nìkan ló dáa fún.
Èmi nìkan. Káwọn máa wárí fún mi.
Wọ́n máa wárí fún kó ọkọ̀ á di kọ́sọ́rẹ́ ẹ̀tọ́ ọmọ nìyẹn máa ń fẹ́ nìyẹn.
Bàbá rẹ̀ bàbá kẹ́.
Àfàwọn tọ́lọ́run bá kẹ́ tó ṣe láàánú ni wọ́n máa rí wípé ìtọ́lọ́run ṣe fún mi yá àdánwò ni.
Òun nìkan kọ́ lòun ní.
Ó fẹ́ wo bóun ní ti ṣe lórí tó ṣe fún mi yìí.
Allah akbar.
Ṣé ń fi ṣàánú àbí máa gbà pé èmi nìkan mo máa ṣe àbọ̀gbọ́n tí mo gbọ́n òun nìkan ìfidọ́dọ̀ mi.
Àbọ̀gbọ́n tí mo gbọ́n ni mo tújọ́. Allah akbar.
Bẹ́ẹ̀ sì ni tí àánú bá fi lè kú ò lọ́dún èèyàn, ìtí ọmọ retí lókun tó sòun àtọ́ba rẹ̀ oge.
Tó gé ni.
Oge.
Táànù bá ti kú lójú ọ̀yàn.
Tọ́ba ti kú ò lójú èèyàn, okùn tó sùn tó ti gbẹ.
Tómi jẹ́ àánú ti gbẹ lójú èèyàn.
Má la yarham la yurham.
Allahu akbar.
Gbogbo ẹni tí òun náà bá ti lójú àánú lọ, Ọlọ́run ò ní ṣàánú rẹ̀. Tọ́ba ń ṣàánú ẹ̀ sì dìrájù ni. Ó fún kíyà rò lè pọ̀, orí ẹ̀dẹ́ kíyà rò lè pọ̀ níwájú Ọlọ́run. Tọ́lọ́ Ọlọ́run kú ti mọ̀ pé ẹnì kan kò ní ṣàǹfààní nínú tá a fún. Ṣùgbọ́n à ń bá kàn án mà.
Yunfiq zu zati min zatihi.
Òkè tó sọ̀rọ̀ ogun ni ìláyà tá a fi wọlé. Takafulu ṣìmáyì kẹ́ni tó súnmọ́ ni kò jẹ́ nínú tọ́lọ́ ń ṣe fún ni. Ẹ má wulẹ̀ kó ń tẹ́ ẹ ní lọ nú kòtò kẹ́ lọ́ máa bò mọ́lẹ̀.
Nù sàárè.
Ẹ tẹ́ Ọlọ́run bá ṣe fún yín ẹ ná
Ẹgbẹ́sọ̀kàwé ẹ̀ríwó mọ́bẹ̀.
ẹ ná fáwọn èèyàn, ẹ ràn àwọn èèyàn lọ.
Á dé pamọ́lẹ̀. Káwọn náà sún ó dùn látara yín.
Ẹni tí wọ́n mọ̀ pé ọ̀ ń kọ́sẹ́ kan orí pé ọ̀lágbára ó fún un olóore, kódà ó lè fi dàníyàn dáadáa. Bí ọba ti tóbi tán dà fáwọn tó bí ọ. Pé etí mo ṣe fẹ́ ni tí ò rówó sẹ́yìí tí mo fún, tí mo ra irinṣẹ́ fún, tí mo fúri fún, oore tí ń bá oore ní abóore kọ́ ládàá tí ń bá gbà ń bẹ̀ kọ́ máa jẹ́ ti bàbá mi.
Tí mo fẹ́ ṣe fírì fún yín. Ó ní o. Allahu Akbar. Ládàá yẹn sì rí àgbààgbà tán ni.
Ó tó bàbá ṣiṣẹ́ láyé nu, bàbá tó ti kú ó tún ṣiṣẹ́ láyé, yóò sì máa gba ládàá rẹ̀, wọ́n máa kọ́ máa ara ṣe olóore ẹ̀.
Ó tún ṣiṣẹ́ láyé. Yóò sì wá gba ládàá rẹ̀. Ọlọ́run tó máa bá kọ́ máa kọ́lẹ̀ rẹ̀. Ó yẹ sì kù díẹ̀ tó fún bàbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Olóore olóore ju ká wá kó gbogbo àwọn èèyàn jọ pa màálù dá lágbo létí gbogbo létí dahoro,
Lọ́n lè kó àti ẹ̀wà jẹ́nà lọ. Ẹ wá ní tààtì kankan lápá o.
létí dahoro tí gbogbo ọmọ ń bẹ lágbo létí kọ́sẹ́ tí wọ́n rówó tí wọ́n fi ra irinṣẹ́.
Tẹ́bí ń pa àwọn èèyàn tí táwọn máa lọ́pọlọ tí wọ́n ò rí ìwé káà tí wọ́n ò rí kéwké.
Àwa lọ dá lé màálù mẹ́fà lọ dá mọ́lẹ̀ ń bí òkú bàbá rẹ̀ alánàdànù
Wọ́n ti ń pàjù bá ń lọ. Nà pa.
ó nà pàní ọ. Takafulu ìṣìmáyí àràǹtẹ̀sìn ń pè wá lọ fún nìyẹn, kó o ṣe dáadáa sáwọn tó súnmọ́.
Àfọwọ́mílé lórí.
Òkè tó ga ní tẹ́lọ̀wọ̀ ọ̀básàánú yẹn ò lè gbọ́ yé, nítorí wípé ọmọ tó pè tó fún tó raníṣẹ́ fún èèyàn mélòó ni ọmọ. Ṣùgbọ́n gbọ́ ọba kó gba àwọn èèyàn lọ fídì tó pẹran fún gbogbo ayé ní ó kéde.
Bẹ́ẹ̀ni, tó pelére.
Wọ́n pa pé wọ́n máa polongo ẹ, wọ́n tún ta kẹsẹ̀ tiẹ̀ jáde lálẹ́, wọ́n máa èyí ló wù ọmọ èèyàn.
Tó pelére. Ọ̀nà náírà, ọ̀nà dọ́là.
Àti wágùn òkè tí ó ti fi lọ rórí Ọlọ́run ọmọ àlè.
Àwọn kẹsàn-án pé tí bàbá wọn bá kú àbí ìyá táwọn bá ṣe báwọn wọn máa lọ́mọ ẹ̀yìn ilẹ̀kùn làwọn.
A padà alẹ́ ètò tá a fi ń balẹ̀ lọ kọ́mọ́ gbàsìkò wa ń bi ilé ń bọ̀ ọjọ́ Jímọ̀ la mú fún ètò ńtọ́jẹmọ́ èèyàn kú. Akànmẹ́nubà ń bì ní.
Ìgbà mú ẹ ń bẹ́ ń pàtì ná ló já mẹ́nu bá bẹ̀.
Lọ́jà mẹ́nu lọ ọbẹ̀ kọ́ wọ́n jẹ́ pé náà pa òun lẹ́ẹ̀fi pé wọ́n fi ń ṣe dáadáa fáwọn èèyàn.
Ìkórè kan làwọn kan ṣe.
Àwọn ọ̀nà tẹ́ lè gbà ṣe dáadáa ìkànnì àwọn kan ṣe yìí.
Kan làwọn kan ṣe yìí.
Ìkànnì wọ́n ṣe yìí.
Sí fọlọ́hún.
Ọ̀dọ̀ wọn kálukú wa Ọlọ́run ní mo ti tọ́ mi èèyàn sọ́nà méjì.
ألم نجعل له عينين
Afún lójú méjèèjì tí ó fi máa ríran ọ̀rọ̀ ẹgbẹ́ rẹ ọmọ àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí fi ń pa àfi tó o bá ń purọ́ fún rẹ lókù.
Àbẹ́ẹ̀ ni. Bí ẹ bá lù sí odò náà fi dá rẹ̀ gbọ́.
ولسانا وشفتين.
Ọlọ́run nítorí kó lè rí sẹ́sẹ́ afún ọ láhán afún ọ létè méjèèjì.
وهديناه النجدين.
Àjọ ọ̀dà ńtọ́ dáa mà àti ntí ọ̀dà àtọ̀sọ́nẹ̀.
فلاقتحم العقبة.
Ọmọ èèyàn òun òkè àgùnkàyà kan bẹ tọmọ èèyàn tó yẹ kó lè fún.
وما أدراك ما العقبة.
Ọlọ́run ní kí náà jẹ́rẹ̀ ànábì ọmọ òkè àgùnkàyà. Ọlọ́run kọ́ kẹ́ àwọn àlùfáà wa.
Àmín.
Gbọ́n tó ti bá àlùkìyámọ̀ nù wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn.
Àmín ya Allah.
Bàdí àmì sàmà àtúnṣe Alwalid Abdulbaki Muhammad.
رحمه الله.
Gbogbo àwọn tó ṣẹ́kù nù àwọn àlùfáà wa bá ní kéèsì wọn Ọlọ́run.
Àmín ya Allah.
Bẹ́ẹ̀ látòrí bàbá wa sàmà àtúnṣe Alwalid Muslim Muqaddam Hussein.
Khalifa.
Ó dórí gbogbo àwọn tó jẹ́ àfáà wa àti gbogbo àwọn bàbá tó yẹ pé sẹ́ẹ̀sì ni wọ́n ń ṣe. Báwa mọ́mọ́ àgbálẹ̀ wo àṣàdúrà fún ọ kárí gbogbo àwọn àfáà ńláńlá Lápapọ̀ tó jẹ́ pé iṣẹ́ ẹ̀sìn òun lọ́lọ́run lò wọ́n fún.
Amir.
Ọlọ́run máa kíyèsí yín.
Àmín.
وما أدراك ما العقبة.
Ọlọ́run ní kí ni ó jọ ọmọ tá à ń pè ní akaba.
فك رقبة.
Ọlọ́run ní tí ń jẹ́ òkè àgùnkà tá à ń kí tó ẹ̀pọ̀ mi èèyàn ó lé lára ẹ̀. Òun ní kó yàn mára nítorí Ọlọ́run ṣe fún ọ lòún bẹ́ẹ̀ fákù rọ́kàbà. Ẹni tó wà nípò ẹrú kankan òsìsì mẹ́rin tó lọ kọ́sẹ́ tí ó tọ́jẹ́ pé owó fírídọ̀mù ni òrí tọ́gbọ́ òfin túlẹ̀.
Ọmọ ẹ̀kọ́.
Ọmọ ẹ̀kọ́sẹ́ rọ́kàbà kan ló náà.
فك رقبة.
Kọ̀sẹ̀rú mọ́. Ọlọ́run náà wá múnú tá a fún ọ pé
فك رقبة.
owó kí ló èlò ní irinṣẹ́ rẹ wàá gbà á.
Ìlú wọn gbà ní ọ̀gá.
Èlò wọn gbà lọ sán. Ọbọ̀kùn ìjẹ́rúkò lọ́rùn ẹnu náà dọ̀gá ó dolómìnira.
فك رقبة.
Ẹlòmíràn gbà tí tẹ́lẹ̀ síta tí òrówó san ni ò jẹ́ wọ́n jáde.
Ní ọjọ́ wọn jáde wọ́n kò rọ́kábà náà nu ẹlòmíì lẹ́ni ń gbá lọ síbítù ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, a ní ń gbowó ìyóró díẹ̀ díẹ̀. Lóṣù mẹ́ta.
Tí ò lè kú mẹ́.
Tó tó wà láìsí
Tí ò rówó. Ọbọ̀ ọbẹ̀ ọlọ́bẹ̀ pé kí ni múlẹ̀ ìdó agbálẹ̀ ságbálẹ̀ yín ni àbíbò ni èló ni bíìlì ẹ̀ ó yá ẹ̀ máa lọ.
Èló ni Ìyá fi ẹ̀.
أو إطعام.
Ọyọ́ kú ò lẹ ẹrú
Ọbọ̀kùn wàhálà kan àjàgà kan ló kúrò lọ́rùn rẹ̀.
kúrò lọ́rùn rọ́kábà náà ni.
Allahu Akbar.
Takafulu ìṣìmá yìí nu òun làwùjọ ó fi dáa.
Láfijọ́ dunnú
Láfijọ́ wà dáadáa.
أو إطعام في يوم ذي مسغبة.
Ẹni orí tẹ́bi ń pa ní mọ̀sígábà apákùn tí ò lóòrò oúnjẹ wọn náà dá wọn mọ̀ ìtààmù fún wọn lóúnjẹ bó o lè ṣe ń jẹun fún lówó fìlà ń jẹ ntí àwùjọ wà fún un.
Fún wọn.
يتيما.
Kó wọ ọmọ òrukàn tó ọmọ pé léyìí kò ní bàbá náà tó súnmọ́ ọ ń bẹ kí dáadáa tó ṣe fún wa gbà tó súnmọ́ tí wàá bá wọn ò sí mọ́ ẹ̀bọ́n lè dànù ni.
ذا مقربة.
Òun náà wò ó.
Àkábùlù ìṣìmá inú lọ́lọ́wọ́ ò fi dá bàbá wọn lóun nìkan ló fi dá wọn mọ́ wọn.
Ká lè máa
Torí tó ọba sí mọ́ kí wọ́n ó lè jẹ́ pé ó sojúṣe.
Tó bá sì dá fáwọn ọmọ òun yóò wọ̀ mọ́ wọn o.
Yàrá, ọmọ rẹ ni.
Alọ́mọ àwọn ni.
أو يتيما ذا مقربة.
Yàtíìmà. Gbogbo àwọn ọmọ òrukàn tí wọ́n jẹ́ makaraba tí wọ́n súnmọ́ Ọlọ́run ní olónú tá a fún ọ òfìsí dáadáa fún wa.
أو مسكينا ذا متربة.
Bàbá láì ní dámàtàràbà tó jẹ́ pé ipò ẹ̀ ó jìnnà ó jìnnà ó jìnnà ó ṣe dáadáa ó ṣe dáadáa sáwọn náà.
ثم كان من
Tí ń kì í gbá bọ̀ tí ń kì í gbá bọ̀ ha kiri pé ẹ fún ó fún.
ثم كان من الذين
Ọlọ́run ní lẹ́yìn eléhùn tó bá lè ṣe léhùn ló lè fi wàánú àwọn tó gbọ́ lọ́ngbọ́ o.
وتواصوا بالصبر
Watawasaw bil marhama. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ àti sùúrù fáwọn èèyàn tí wọ́n sì ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àánú marhama tí wọ́n sọ fáwọn èèyàn bá a ṣe ṣàánú ọwọ́ ló lè darapọ̀ mọ́ wọn.
أولئك.
Ọ̀nà kánú bá tọ́lọ́wọ́n ọba fààyè kí ìbéèrè ọ wá lónìí gbọ́ bá dé ètò wa.
Tọ́lá àwọn èèyàn fẹ́ pè àgbọ̀ngbà tá a ti pè àtẹ̀jíṣẹ́ sí lọ́dọ̀ wọn lé ni wọ́n ti fi láǹfààní. Akínyìnlẹ̀ kan síbẹ̀ sí tẹ́tí gbọ́ àtúbẹ̀tù ìtọ́wọ́ ìpẹ́ ìṣẹ́ ń darapọ̀ mẹ́tò fún ìgbà àkọ́kọ́ Fadatu Sheikh Dr. Abdulrasheed Abduljabar Salman Buwaib ni wọ́n ń bẹ nílé agbára pẹ̀lú wa. Àmọ́ pé ìtẹ́ ń gbọ́ wa nílẹ̀ yìí náà fẹ́ béèrè kan àbí kejì torí pé ọ̀rọ̀ ọ̀hún àbí bí ẹni pé kájọ wà nílé agbára ni. Ẹ jẹ́ kó fojú òpó lẹ̀ kẹ́yìn náà láǹfààní láti pè wá lẹ́nu níta ìṣẹ́jú gbéríjà tó kù 08069146194 òun náà ní ojú òpó tẹ̀lé pè wá sí. Ẹ jẹ́ kí n pè fún wa lẹ́ẹ̀kan sí 08069146194 òun náà ní ojú òpó tẹ̀lé pè wá sí. Ẹ̀rí kí wọ́n sọ pé àwọn èèyàn wa àga ti wà ní ojú ọ̀nà tí wọ́n fẹ́. Sàlámù alaykum. Ẹ mọ̀ kú rọ̀lẹ́ tọ̀ ẹ̀sẹ̀ òdodo ẹ bá ní sẹ́yìn díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ká lè bá gbọ́ yín dáadáa. Hello. Ẹ filẹ̀ ojú òpó ńlọkùn 08069146194 òun náà ni ẹ lè pè wá sí.
Tẹ́ ẹ bá ti pè wá, ẹ sá farabalẹ̀ torí pé ẹ jà sọ́dọ̀ wa tààrà. Salamu alaykum. Salamu alaykum. Ẹ ti wà lójú òpó. Ẹ̀rọ àwọn kìnìún wọn ó ń léra wọn kò ní. Salamu alaykum. Ẹ bá wá ṣe sùúrù fúnra yín díẹ̀, tọ́lọ́ bá sẹ́nìkan wọlé, ẹ̀yin yòókù ẹ̀ bá ní dáwọ́ dúró díẹ̀. Salamu alaykum. Ọ̀dà bóyá kí.
Bàbá ń wo bí a ṣe ìmọ̀ ṣe dáadáa sí yàn. Ẹ wo níjọ́ tí Rasulu Karim sallallahu alaihi wasallam, níjọ́ tí Jibrilu ọ̀wá àbámọ́ tàbí ọjọ́ tí Jibrilu tó kọ́kọ́ rí Jibrilu.
Salamu alaykum.
Òun ga ni ìjọ tá náà. Aleykum salam.
Náà kí lorúkọ yín láti bẹ̀rẹ̀ tí ń pè wá?
Láti ìlú látòkè.
Kí ni ìbéèrè yín?
Mo ní kí yín ní Ọlọ́run sọ gbára dọ̀tun.
Àmì Ọlọ́run sẹ́lẹ̀ sàn rẹ̀.
Wọ́n máa ṣàlékún mọ́.
Ẹ ṣeun, wọ́n wá kí wa.
Níjọ́ tí Ànábì kọ́kọ́ rí Màláíkà Jibril tó lé lára ẹ̀, tó ń gbọ̀n, tí Jibril tún yọ ọ́ sí, tó rú tún dé, tó padà délé.
Naam. Salam. Wa aleykum salam. Kí lorúkọ yín? Ẹ bá ní kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ká lè gbọ́ yín dáadáa. Naam, kí ni ìbéèrè yín?
Ìjọba ṣàlàyé nípa pé àwọn èèyàn kí wọ́n máa ran àwọn èèyàn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ran àwọn èèyàn lọ́wọ́ mọ́.
Allahu Akbar.
Kálukú wá ń ṣe tó wù. Ẹ dákun tó lọ àwọn afáwa ọlọ́mọfà rẹ̀ sọ̀rọ̀.
Àmín Allah.
Ẹ bá ní sọ fáwọn èèyàn ìgbìyànjú báyìí náà wọ́n tún bá ní tẹ̀síwájú dáadáa fáwọn èèyàn kan máa ran àwọn èèyàn lọ́wọ́ dáadáa.
Ẹ ṣeun.
Ọlọ́run sàlẹ̀ sàlẹ̀.
Ayé, ibi tí à ń bá ọ̀rọ̀ lọ náà nù pé káńsá lè ìrànlọ́wọ́ náà ni Tàkáfùlù ìṣìmáyí kájọ
Ọbẹ̀ náà la wà. Tàkáfùlù ìṣìmáyí ni. Kájọ rárá wa lọ, kájọ fara kíra.
Bóyá kí ẹ dáhùn béèrè papọ̀ fún náà láwọn fi káṣí rẹ̀ lẹ́ à nífẹ̀ẹ́ lómi láǹfààní mọ́lẹ́yìn ẹnìkan yìí. Salamu alaikum.
Ẹ̀rọ kò tọ́ra sọ́ra kàtú.
Náà. Ọlọ́run ní màá ṣe kí lórúkọ yín?
Èmi ni owó ni ó kó wà tó lanta látọ̀yọ́ Aláàfin.
Àwọn àbá Aláàfin Ọ̀yọ́.
Ó ká máa ran wa láyè táwọn èèyàn fẹ́ ràn yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti rántí rí owó ọ̀mọ́ lọ́fàá táwọn èèyàn fi náwó jáde. Wọ́n ṣàánú wa ní.
Àmín àmín.
Títí àwọn owó ló kún tá ń sìn.
Tó
Àfihàn pé tó.
Ọlọ́run sàlẹ̀ sàn dáadáa.
Ọlọ́run ṣe wọn àfáwà dáadáa láti ìlú Ọ̀yọ́.
Ọlọ́run sàlẹ̀ sàn dáadáa. Ìmọ̀ràn àyàn lọ.
Náà láwọn fi kájí ẹ̀
A rí i pé bóyá ń gbọ́ bá di ọjọ́ 8 pẹ̀lú yọ̀ǹdọ̀ lọ́hùn. A máa tẹ̀síwájú. A fẹ́ mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí aṣáájú ẹ̀dá nam.
Salamu alaikum.
Assalamu alaikum.
Naam, kí lórúkọ yín?
Aláàjì Wàhídì ni orúkọ mi o.
Naam, kí ni ìbéèrè yín ṣókí?
Ìbéèrè tí wọ́n fẹ́ sọ nípa pé kí a máa ràn yàn lọ́wọ́ sí ẹ̀ sọ yẹn, á ní ìwà tó jẹ́ pé tí ẹ̀ ń bá pé òun yẹn bá rí ìṣòro wọn fẹ́ jẹ́ ká lọ́wọ́. Wọ́n tó lè ta àwọn ẹ̀fẹ́ gbọ́n báwo la fẹ́ mọ ẹni tó yẹ kí á ràn lọ́wọ́ tí ò ní jẹ́ pé yóò wá sí àpàdà fún ọ̀rẹ́ ìṣòro yẹn.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Ìbéèrè wọn very technical question ni. Torí pé ayé lónìí ẹ wà nílé ìgbà tí wọ́n bá dákun ẹ tó bá tún pè wá, ayé lónìí ti dáyé ẹlẹgẹ́ bí kẹ́ ẹ fún yẹn ní nǹkan ó tó fi à bóyá ńlá sì kì í ní fún yín ní tí ó ń fún yín làwọn náà tún ń dọ́gbọ́n sọ láàrin òpin jẹ́ méje láàfẹ́ nanu mọ́ ilé láti.
Eléyìí náà kò sí nǹkan kan tí gbogbo téèyàn bá fẹ́ máa ṣe kó wọn máa ṣe tiẹ̀ nítorí tọ́lọ́run. Kó ṣe nítorí tọ́lọ́run. Téèyàn bá ti ṣe nítorí tọ́lọ́run, kọ́ mọ́ wò wípé ẹnìkan oríṣiríṣi nǹkan ní bẹ, ẹlòmíì gan bẹ tẹ́ fún ó lè pé sẹ́nu tó yẹ kó wá fún mi rè.
Tí ò ní tún ní tẹ́ lọ́rùn.
Tí ò tún ní tẹ́ lọ́rùn. Ọlọ́run ọ̀dà wa bákan náà. Ètí wọ́n gbà tí wọ́n mọ̀ wípé nítorí òfìlẹ̀ yìí bá gbára rẹ̀ ṣe bó ṣe tó rè, ẹni tí ó rò jẹ́ fún lọ́lọ́run, ọba rẹ̀ sì máa ti ń bẹ lọ́dọ̀ ẹ̀.
bó ṣe
Nítorí ìdílé yìí kéèyàn sá máa ṣe tiẹ̀ lórí àníyàn tó dáa. Ọlọ́run ọba rìnrìn àrí gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wá ṣe.
Tó alhamdulilayi.